Chief gbà yẹn, òun ni chief àná, òun ni chief èní, babe, òun tún ni chief ọ̀la. Chief yẹn tún ni chief ayérayé inú ayé mi o.
Ah!
Yes.
Ìgbín chief tẹnu mọ́gi àfìgbà tó gò ó.
Ọmọtúndé, torí pé mo pé ìgbín chief stubborn ni. Ìgbín chief máa máa gungi everyday máa ní. Ṣo fẹ́ gbọ́? Wọ́n sì gungi 4 days ago. Yes. Yes na, mi lè parọ́ fún ẹ náà.
Chief ṣe o. Sọ wọn náà ṣe gbogbo bíbá yìí fún ẹ.
Wọ́n ṣe.
Ṣebí tó bá di Saturday, ṣé mo máa rí wọn?
Ní kí ni? Ó ṣe ní sùúrù.
Ìwọ náà ló máa lọ Saturday, ó dẹ̀ náà wá ní 4 days ago. Mo ṣe wá pé ṣe bí ọ̀nà.
Ó ti sáré conclude. Mo ní wọ́n wá 4 days ago. Ṣé mo sọ pé wọ́n wá 4 days ago? Ẹ wọ́n gungi 4 days ago, mi pé wọ́n wá 4 days ago. Èmi ni mo ní story. Mi ò, èmi ni mo máa sọ tó máa yí ẹ, kò ń ṣèwọ ló kàn máa mú story mi láàrin. Èmi mo lè explain story ara mi.
Showing now on Okiki Premium TV.